Olúwa kó ràn wá lọ́wọ́. Ẹ̀yin èèyàn Ọlọ́run, mo fẹ́ rọ̀ yín níbi gbogbo tẹ́ ti ń wò mí lákòókò yìí. Iléeṣẹ́ yìí, OITV Ọmọ Ìlérí, mo fẹ́ kí a gbìyànjú láti máa wò ó ní òrèkóòrè, kẹ́ máa wo ohun tó ń tibẹ̀ jáde, nítorí pé ìwé Òwe orí 3 ẹsẹ̀ 9, ó ní fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Ọlọ́run. Ẹni pé àkókò yìí, àwọn èèyàn wọ̀nyí wọ́n ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ láti polówó ìrere, láti ran àwọn ọ̀dọ́ lọ́wọ́. Ohun tó lè ṣe nínú ẹ̀ ni pé máa wò ó. Gbàtíwọ̀ náà bá wò ó, igba agbára tàbí ipá tọ́lọ́run bá wá fi fún wọn, nítorí wípé Ọlọ́run fúnra rẹ̀ máa ń fẹ́ onínúdúndùn ọlọ́rẹ̀. Lákòókò yìí àti lọ́jọ́ iwájú, agbára àtorí ọ̀fẹ́ tó fi máa ṣe, Ọlọ́run máa fi fún ọ. Tèmi ni wípé máa subscribe ní gbogbo ìgbà láti lè máa wò ó, kó máa wo ọ̀rọ̀ ìjìnlẹ̀, kó máa wo àwọn ohun ìgbàlà àti àwọn tó lè mú ọkàn balẹ̀ tí ó máa farahàn nílé iṣẹ́ yìí. Mò ń sọ nípa iléeṣẹ́ OITV Ọmọ Ìlérí. Lórúkọ Jésù, ìlérí ọjọ́ pípẹ́ yóò ṣẹ nínú ayé rẹ̀. Ìgbàlà ní tọlọ́run.
Ọmọ Ìlérí TV, Ọmọ Ìlérí Channel, sharing, adoring, giving wings to your story.
Agbára sọ̀rọ̀ wá ṣe àánú láyé mi lónìí lónìí, wá ṣe àánú láyé mi. Agbára sọ̀rọ̀ wá ṣe àánú láyé mi lónìí lónìí, wá ṣe àánú láyé mi. Agbára ọ̀rọ̀ ńlá tó fi pé Lásàrù jáde, agbára ọ̀rọ̀ ńlá tó fi ṣe tọmọ Ísírẹ́lì, pàṣẹ ọ̀rọ̀ sínú ayé mi kó fi dá mi láre. Ẹ kú ojúmọ́, ẹ sì káàbọ̀ sórí ìkànnì OITV Ọmọ Ìlérí TV channel fún ètò kan, ètò kan, ètò àdúrà òròwúrọ̀ látòrí ìkànnì yìí tí a pè ní Agbára Àṣẹ Ọ̀rọ̀. Ní ọjọ́ òní tí í ṣe ọjọ́ ìsinmi, ọjọ́ 7 ni Ọlọ́run dá. Ó fi ọjọ́ 6 ó fi ṣiṣẹ́ ìṣẹ̀dá ayé àti ọ̀run, ó sì bù sí ọjọ́ keje, ó yà sí mọ́. Àyájọ́ ọjọ́ náà ní ọjọ́ òní ní orí ìkànnì OITV fún Agbára Àṣẹ Ọ̀rọ̀ látẹnu ikọ̀ àti ìríjú bàbá, ikọ̀ àti ìríjú Ọlọ́run Olódùmarè tí wọ́n ṣe bàbá wa, the Bishop Dr. Olúwẹ̀mímọ́ James Olúṣẹ́gun JP, látinú ìjọ Ọ̀nà Ìgbàlà Church of Israel International Aládùúrà. Bàbá wa ti wà lórí ìkànnì OITV lónìí. Bàbá wa, ẹ kú ojúmọ́ òní o.
Ẹ ṣe.
Ẹ kú ìsinmi.
Ètò adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀pọ̀ ìsinmi la ó ṣe láyé.
Àmín Jésù.
Ọba tó ní ayé àti ọ̀run.
Kábíyèsí.
Adúpẹ́ lọ́wọ́ yín pé ẹ tún kà wáyé láti rí ìsinmi wákàtí. Ọlọ́run gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọba tí kì í da májẹ̀mú, Ọlọ́run gba ìyìn wa.
Àmín Jésù.
Àṣà àti sọ ní ọ̀rọ̀ Ọlọ́run pé èmi bá lẹ́gbẹ̀rún àwọn fún yín Olùgbàlà, ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀, bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ̀, kí lè ló ká gbogbo ayé, ọlá orúkọ rẹ̀. Ọba tó fún wa lórí ọ̀fẹ́ yìí.
Kábíyèsí.
A sùn lánàá, ẹ jí wa sí mọ́lẹ̀ òun láyàtà, ó yá, gba ọpẹ́ wa.
Àmín.
Gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ ń wò wá nínú ìkànnì yìí, tẹ́ ẹ sì ń gbóhùn mi ní wákàtí yìí, Bí Ọlọ́run ti ń bẹ láàyè tí ẹ̀mí rẹ̀ ń bẹ, Bíbélì wípé ó sì ṣe ní ọjọ́ kìíní ọ̀sẹ̀, ọ̀sẹ̀ tuntun mìíràn ládásẹ̀ léye, ohun ọ̀tun tí ọkàn yín fẹ́, ọ̀run yọ̀ǹda rẹ̀ fún yín.
Àmín Jésù.
Bá a bá rí aṣọ ogun tí ọmọláyé gbé wọ̀ yín, agbára iná òyà fìnà ọ̀run bọ́ dànù.
Àmín.
Bẹ́ẹ̀ lọ́lọ́run wí o.
Àmín.
Ìyẹn ò yí padà.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Lónìí, Olúwa tún rán mi níṣẹ́ pàtàkì kan sí arákùnrin yìí, arábìnrin tó ń gbó mi lágogo yìí. Mo pe àkọlé ọ̀rọ̀ yìí ní sísan ẹ̀jẹ́. Ìyẹn ni wípé àkókò tá a wà yìí, màmá, farabalẹ̀ kó o gbọ́ dáadáa. Bó tilẹ̀ jẹ́ wípé ìrègùn tí a máa ń sùn fún Ọlọ́run tó máa ń sọ nípa ẹ̀ṣẹ̀, nípa ẹ̀ṣẹ̀, ọ̀gọ̀rọ̀ nínú wa la máa ń sọ wípé mi ò pa ènìyàn náà, mi ò bá wọn lu jìbìtì, bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Ṣùgbọ́n àwọn nǹkan kan ti wà tó o ti ṣe tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ la kà sí. Ìyẹn ni wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ ló ti jẹ́ ní ìgbà mìíràn nílé Ọlọ́run. Ó ti jẹ́jẹ́ fún àwọn ènìyàn alábàágbélé, ó ti jẹ́jẹ́ fún àwọn ọ̀rẹ́, ó ti jẹ́jẹ́ ní ilé Ọlọ́run. Tó o sun ẹ̀jẹ̀ yìí, ó ń dààmú, ó mú ìfàsẹ́yìn wá, ó mú wàhálà wá. Ẹ jẹ́ ká wo ìwé mímọ́ nínú ìwé ìkarùn ti Mósè, orí 23. Ẹ jẹ́ ká wo láti ẹsẹ̀ 21. Ẹ jẹ́ ká gbọ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti wí.
Nígbà tí ìwọ bá jẹ́ ẹ̀jẹ́ kan fún Olúwa Ọlọ́run rẹ.
Gbọ́, nígbà tí ìwọ arákùnrin tó ń gbóhùn mi, ìwọ arábìnrin tó ń gbóhùn mi lákòókò tó o bá jẹ́ ẹ̀jẹ́ fún Olúwa Ọlọ́run rẹ, yes.
Kí ìwọ kí o má ṣe fà sẹ́yìn láti san.
Ìyẹn ni pé má fà sẹ́yìn láti sun ẹ̀jẹ́ tí o jẹ́.
Nítorí pé Olúwa Ọlọ́run rẹ yóò béèrè rẹ̀ ní tòótọ́ lọ́wọ́ rẹ.
Gbọ́, gbọ́, wọ́n ní Ọlọ́run máa béèrè lọ́wọ́ rẹ. Ìgbà tó sọ fún ènìyàn wípé lágbájá oníyẹn, òkè jẹ́ kó di ending, mo máa ṣìṣe ẹ, mo máa ràn ẹ́ lọ́wọ́. Ó ṣe é ṣe pé finance ni, ó ṣe kó jẹ́ pé ṣe lọ sọ pé o máa bá mú àwọn presidential ẹ̀kan lọ síbì kan kó bá lè gbà síbi iṣẹ́. Ó jẹ́jẹ́ nìyẹn, ìyẹn náà máa fọkàn sí ẹ̀rí bẹ́ẹ̀ yẹn. Tó o bá ti ṣe bẹ́ẹ̀, ìgbà mìíràn wà nílé Ọlọ́run nísìn, ẹlòmíràn akọ kàrá, wọ́n á sọ pé ẹ jáde láti wá ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ẹlòmíràn á dẹ̀ lanu rẹ̀, á sọ pé ₦50,000, wọ́n á ní ẹ kọ sílẹ̀. Ẹlòmíràn á sọ pé 100,000, wọ́n máa kọ sílẹ̀. Ẹlòmíràn á sọ pé 30,000, wọ́n máa kọ sílẹ̀. O ti ń jẹ́jẹ́ níwájú Ọlọ́run ni. Ẹ kàwé yẹn díẹ̀ sí kẹ́ gbọ́.
Yóò sì di ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run.
Gbọ́, wọ́n ní bó o bá wá ti jẹ́ ẹ̀jẹ́ yẹn gbàrà báyìí nílé Ọlọ́run, fún ọ̀rẹ́, fún ẹbí, fún alábàágbélé, wọ́n ní ẹ̀jẹ̀ tó jẹ́ yẹn, tó o bá ti san, ó ti di ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run. Yes.
Ṣùgbọ́n bí ìwọ bá fà sẹ́yìn láti jẹ́ ẹ̀jẹ́.
Gbọ́, tó o bá kúkú fà sẹ́yìn láti jẹ́jẹ́ níwájú Ọlọ́run, kò sí ìyẹn ní pé tó bá ń sọ fún ẹ wípé ẹ wá make a pledge níwájú Ọlọ́run, ó wá rí àwọn kan wọ́n dúró lákòókò ìgbà yẹn, wọ́n sọ pé 100,000, bóyá shirt kan tí wọ́n kàn wọ̀ ló dàbẹ́ ni pé ó wà beautiful ju àwọn tí òun wò yẹn lọ, ló wá wò pé, "Ok, I make it 150,000." Ẹ̀jẹ̀ ló ti jẹ́ níwájú Ọlọ́run. Àwọn áńgẹ́lì wo kámẹ́rà òde ọ̀run gbé ọ lákòókò tó ń sọ̀rọ̀ yẹn, ohun tí ò dára ni. Ẹ̀jẹ̀ mìíràn nígbà mìíràn, torí tọrùn ló máa fi sọ fóbìnrin pé o máa ṣe báwo, máa ṣe ogún, o máa ṣọgbọ̀n. At the end of the day, o máa já obìnrin sí. Oh God, gbọ́, ó ti di ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run. Arákùnrin yẹn, gbọ́ dáadáa, tó ń gbowó lọ́wọ́ ẹ̀, tó ń sọ fún pé ẹ alárùdálẹ̀ ni òun ló mú. Àwọn kan náà sọ fún ẹ pé ẹ ṣé wọ́n ló lọ bá ni? Ṣe bóun ló wá bá ẹ? Ìwọ náà sọ fún pé o máa gbà náà. Ṣe bó mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé lágbájá ló ń dé tiẹ̀? Ẹ̀jẹ̀ ló ń jẹ́ yẹn. Tó o bá ti kọ̀ láti san, gbọ́ arábìnrin, ohun tí mò ń sọ fún ẹ lélẹ́yìn, lákòókò tínú ẹ bá dùn, bóyá ìgbà tó ń rán ọmọ lọ sí iléèwé, tọmọdé yẹn tó dà ń kó lọ sí yunifásitì lọ́wọ́, ló ń sọ fún Ọlọ́run, "Olúwa àwọn ọmọ ogun, tó bá lè ràn mí lọ́wọ́, tọmọdé yìí bá ṣe àṣeyọrí nípa ti ẹ̀kọ́ rẹ̀," ọmọdé yẹn ní ẹ gbogbo ọjọ́ ayé rẹ̀ ló máa fi sìn ọ́. Ìgbà tó dẹ̀ bí kó ṣe tán, ṣọmọbi tó darí ẹ̀ sí? Ẹ̀ṣẹ̀ ni fún ọ, ẹ̀ṣẹ̀, nítorí pé ìwọ náà ló fẹnu rẹ̀ jẹ́jẹ́. Má gbàgbé Anna níjẹ́ ló bó ṣe sọ tiẹ̀ ló ṣe ṣe o. Ó ní tí ìwọ Ọlọ́run bá jẹ́ rántí mi, tó nu omijé mi nù, ọmọdé yẹn ni máa fi yá ọ. Ṣé o rántí wípé bó ṣe gba Samuel lẹ́nu ọmú báyìí ló ti mú lọ sọ́dọ̀ Élì? Ẹ̀jẹ̀ tó jẹ́ ó sàn níwájú Ọlọ́run. Lákòókò yìí tínú rẹ̀ bá ti ń dùn, tọlọ́run ṣe ọlọ́gbọ̀ àdìbàjẹ́, má kọ kàrà láti jẹ́jẹ́ ohun tó ò ní lè san. Ìgbà mìíràn bàbá ń sọ nísìnyí nílé Ọlọ́run, ẹlòmíràn sọ pé òun ara church bus sí ilé Ọlọ́run. At the end of the day, ńgbà tí contract yẹn bá bọ́ sí ẹ lọ́wọ́, ọ̀tọ̀ níbi tó máa náwó yẹn gbà. Ẹ̀ṣẹ̀ ni akọ́sí ẹ lọ́rùn. Ìgbà tó máa dàbẹ́ ni wípé repercussion of that pledge tó make, tó san yẹn, ó máa fara hàn. Bíbélì wípé ó dára jù kó má wulẹ̀ sọ rárá. Bí onígbà bá ń wí, máa jẹ́ kán wí. Bọ́lọ́gbọ̀n bá ń wí, jẹ́ kán máa wí. Tábà ní tán sọ, "Ah, mummy, ẹ jù yẹn lọ. Daddy, ẹ jù yẹn lọ. Kì í ṣe irú ilé a máa gba 20,000 lọ́wọ́ ẹ̀. Ok, ẹ make ẹ, mo make ẹ 100,000." Ìwọ tó ti mọ̀ wípé 20 ló ń mú bọ̀ níwájú Ọlọ́run, ó ló sàn fún wa Ká má jẹ́jẹ́ ju wípé ká jẹ́jẹ́ níwájú Ọlọ́run àbí fún ènìyàn ká má san. Ẹ̀ṣẹ̀ ni ó tó bá ti ń ṣe láti àkókò tó ń gbọ́ mi lówùúrọ̀ yìí, má bá yàn dánrú ẹ̀ wò mọ́. Bàbá ní ohunkóhun tó bá ní pé agbára rẹ jẹ, wọ́n bá sọ pé bákan, wọ́n bá ní bákan mi, má dá wọn lóhùn. Sọ pé ìdí mo lágbára láti ṣe nìyẹn. Agbára tó fi máa ṣe léyìí, Ọlọ́run á fi fún wọn. Bó ti ń jáde lọ lówùúrọ̀ yìí, mo gbàdúrà, Ọlọ́run ọ̀rọ̀ èyí tó fún ẹ lórí ọ̀fẹ́ láti rí wákàtí orí akọ máa sìn ọ́ lọ.
Àmín Jésù.
Bàbá rí ẹ̀jẹ̀ tó ti fẹ́nu rẹ jẹ́, èyí tó wá mú ìdíwọ́ tàbí ìdènà, torí pé olóṣàn fún ènìyàn kó má jẹ́jẹ́ ju pé ká jẹ́jẹ́ ká má san lọ. Gbogbo ẹ̀mí ìdíwọ́ ìdènà tí ò jẹ́ kó ṣe fẹ́ Ọlọ́run, ó yá kó pòórá nígbèésí ayé rẹ.
Àmín Jésù.
Kọ́nà rẹ kó là sí rere.
Àmín.
Ò ní bá ìjákulẹ̀ pàdé.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Settle. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àṣírí ọ̀rọ̀ Ọlọ́run tí a tún gbọ́ lówùrọ̀ yìí. Ǹjẹ́ èmi àti rẹ mọ̀ wípé ká jẹ́ ẹ̀jẹ́ ká má san, ẹ̀ṣẹ̀ ni bí?
Bẹ́ẹ̀ni, ẹ̀ṣẹ̀ ni.
Ó sì ní pé ó dára ká fà sẹ́yìn nínú ẹ̀jẹ́ jíjẹ́ ju ká jẹ ká má san, kó bá dẹ́ṣẹ̀ sí wa lọ́rùn. Agbára láti tún ní ìmọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run kó lè máa ṣe àkóso ayé wa, bàbá yóò fi fún wa.
Àmín Jésù.
Bí a ti lọ lónìí, àánú Ọlọ́run kó máa bá wa lọ.
Àmín.
Ẹ má gbàgbé láti tẹ subscribe lórí ìkànnì yìí fún ètò Agbára Àṣẹ Ọ̀rọ̀. Eléyìí yóò ṣe yín ní àǹfààní gbogbo ìgbà tí bàbá bá ti ń dórí afẹ́fẹ́, tó bá ti ń sọ àwọn àṣẹ ọ̀rọ̀ náà kalẹ̀, láti máa jẹ́ olùbápín àkọ́kọ́. Àánú Ọlọ́run kó máa bá wa lọ. Ẹ tún pàdé bàbá wa ní òwúrọ̀ kùtù ọjọ́ tọ̀la bákan náà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Settle.
We are bringing this talent show for you to showcase what God has blessed you with. This gospel talent show, we promise you is going to be, you know, a rewarding, uplifting, interesting, energizing, and I hope to become a celebrity very soon. Registration start 1st of December 2021, and the registration is done online. Just showcase, tell us what you can do. If you can sing, sing from your heart. If you can drum, drum from your heart. If you can play the keyboard, do it from your heart. The flute, the trumpet, anything you can do, we just need you to do it under a minute, and you send it to the link. The link will be given to you below the TV screen. You'll see it there. There are a lot of prizes to be won. You know, we have the first prize of 250,000 naira. We have the second prize of 150,000 naira, and we have the top prize of 100,000 naira. I hope to see you very soon, to see all your videos, and I wish you the best of luck. So always remember that your talent is a divine gift from God.